Ẹ bá ti mú ẹ pa ọwọ́ ajẹ́ pa. Bíbí lọ́rùn sílẹ̀, bíbí lọ́rùn lẹ̀, kí ló dé? Sójú kẹ́ pa mí lọ ni. Ẹ̀ẹ́dẹ̀ tó bá dẹ̀ pa mí rè, àwọn èèyàn ti mọ ibi tí kú mi ti wá. Tó o bá pa mí, àwọn èèyàn ti mọ ibi tí kú mi ti wá. Stop using tout to threaten me. Stop using tout to threaten me. Stop using tout to threaten me. Stop acting like illiterate. Approach the court of law. Kó wá bá mi fà á. Alẹ́ mi ò lẹ́nu kan tí wọ́n fi gbolẹ̀ wájú rú rẹ̀. Àjọ jẹ̀bi bọ̀ ńbẹ̀ ni, èmi mo sọ bẹ́ẹ̀. Àjọ máa jẹ̀bi bọ̀ ńbẹ̀ ni. Àjọ jẹ̀bi bọ̀ ńbẹ̀ ni, èmi ni mo sọ bẹ́ẹ̀. Who are you by the way and by the bush? Who are you? Who are you? Lẹ́nìkan mọ̀ wá mọ̀ rá bàbá wájú ẹ̀ tí ọmọ fẹnu gbolẹ̀. A ní ẹ̀ ń sán ẹ̀ mú wá tí ó wà fẹnu gbolẹ̀ wájú. Ta ni ẹ́? Ta ni ẹ́? Ta ni ẹ́? Kò ní jọ end well fún èmi àti yín. Kò ní jọ lẹ́yìn ire fún èmi àti yín. Monday Igbóọrà, ìwọ ni mò ń sọ. Kò ní jọ lẹ́yìn ire fún èmi àti ẹ. Kò ní jọ lẹ́yìn ire. Kò ní lẹ́yìn ire fún èmi àti ẹ. It will not end well for me and you nínú ilẹ̀ yìí. Kò ní lẹ́yìn ire fún èmi àti ẹ nílẹ̀ yìí. Dẹ̀yìn lẹ́yìn mi nípa mímọ́ fi àwọn ọmọ gànfẹ́ lé mi káàkiri. Dẹ̀yìn lẹ́yìn mi. Dẹ̀yìn lẹ́yìn mi. Kò ní lẹ́yìn ire fẹ́mi àti ẹ. Kò ní lẹ́yìn ire. I have nothing to lose than my life. But kí n tó wá lose ẹ̀mí ẹyọ kan yẹn, kí n tó lose ẹ̀, máa jẹ́ kí gbogbo ayé mọ ibi tí ẹ̀mí yẹn fẹ́ jábọ́ sí. Dẹ́ video ní apology video, worst ẹ ló máa ṣe. Worst rẹ ló máa ṣe. Mo máa bẹ̀rẹ̀ sí ní dárúkọ ẹ lẹ́nu ọjọ́ 3 yìí. Worst ẹ ló máa ṣe. Ẹ pa Mohbad rè o, ẹ sì lè pogo bẹ́ẹ̀ ṣe pàmọ́lẹ̀. Òótọ́ ọbẹ̀ nìyẹn. Maturity, maturity ló pa Mohbad. Maturity ẹ ṣerú mi ní màmá post nǹkan ṣerú mi ní. At a time, a time is coming tí màá bẹ̀rẹ̀ sí máa dáko ẹ̀ gangan direct. Ọ̀gbẹ́ni, a time is coming that I will start mentioning your name directly. Stop using touts to threaten me. Tó bá ní anything against me, go to the court of law. Èmi yẹn ṣe Mohbad. Mohbad ló ń lo maturity tán fi pàdánù. Èmi yẹn ṣe yẹn. A time is coming tí màá ní láti bẹ̀rẹ̀ sí ní dáko ẹ̀ gangan tó bá dẹ̀yìn lẹ́yìn, tó bá dẹ̀yìn nínú nonsense tó ń ṣe yìí, tó bá dẹ̀yìn nínú nonsense tó ń ṣe yìí. And then ìwọ tó ń kọ nonsense sábàlá comment section ni pé ẹ ó dáa fún ẹ bẹ́ẹ̀, ó ṣe gbá bẹ́ẹ̀, ó ṣàwo bẹ́ẹ̀. See, a silence in the face of injustice is a crime, is a crime. A time is coming tó jẹ́ pé irú nǹkan báyìí ó máa padà wá ṣẹlẹ̀ sí wọn náà. Yeah, because mo ń pariwo sí, a time is coming tí irú nǹkan báyìí máa padà wá ṣẹlẹ̀, because oppression ò kì í dákẹ́, wọn kì í stop, wọn máa ń grow sí ni. Oppression máa ń believe pé àwọn làwọn nílé, àwọn làwọn lọ́nà, àwọn làwọn ní gbogbo nǹkan. So oppression ò kì í dálé, oppression ò kì í stop. Irú eléyìí tí wọ́n ń gbìyànjú àti ṣe fẹ́mi tí wọ́n bá rí ṣe, wọ́n máa tún graduate láti orí tọ̀dọ̀ tèmi bọ́ sí orí ọ̀dọ̀ ẹlòmíì ni, because ibìkan náà ni wọ́n ti ń graduate bọ̀. Ewé ní àwọn èèyàn lára káàkiri lórúkọ mi. And then ìwọ náà tá a gbójú okùn létọ̀ jẹ ní àgbà bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀ o, because mo mọ̀ pé ìwọ nìkan náà lọmọ ibi tí mò ń gbé, ìwọ nìkan lọmọ bẹ́ẹ̀. And then for this to have leaked out, kọ́ ọmọ káwa náà ti cover ẹ̀rí o, àwa náà ti cover ẹ̀rí o. There was a time tó ní issue pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ògùn tí wọ́n fi DSS wá káàkiri o. I received series of calls lórí pé àwọn fẹ́ gbéṣẹ́ fún ẹni, kí n fún àwọn ládírẹ́sì ilé ẹ̀. Ìgbà kan àwọn èmi wulẹ̀ tí mo pé wọn ò níṣẹ́ yẹn kan tán fẹ́ gbé fún ẹ. Ṣé ẹ tó fẹ́ gbéṣẹ́ fún yẹn máa ń béèrè àdírẹ́sì ilé yẹn? So ká jẹ́ pé bóyá àwọn fẹ́ ṣe bí olórí burúkú bíi tiẹ̀, ṣáwa ò ní fún wọn, despite pé mo mọ̀ wípé wọn ò gbéṣẹ́ yẹn kan fún ẹ. Bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀. And then Monday Igbóọrà, wà ní láti dẹ̀yìn lẹ́yìn ní, because n tá a jọ ń fà yìí ò ní jọ lẹ́yìn rẹ̀ fún gbogbo wa. Kò ní lẹ́yìn rẹ̀ fún gbogbo wa. Àtẹ̀mí àti ẹ̀ kò ní jọ lẹ́yìn rẹ̀ fún gbogbo wa. N tí a jọ ń fà yìí, n tá a jọ ń fà tó fẹ́ sọ di ọtí ọtí ọ̀tá àlejò ọlọ́mọ mi lọ́wọ́ yìí, kò ní jọ lẹ́yìn rẹ̀ fún gbogbo wa lóde ilẹ̀ yìí. Kò ní lẹ́yìn rẹ̀. Bí ẹ ṣe pa Mohbad rẹ̀, fi mí lọ́rùn lẹ̀, yé fi tọ́ọ̀gì lé mi káàkiri. Ṣé bó lówó lọ́wọ́? They approach the court of law. Approach the court of law. You have money now. They approach the court of law. Yé máa fi tọ́ọ̀gì àwọn ọmọ gànfẹ́, yé máa fi ní ọmọ mẹ̀kúnnù lákàkiri. Dey play òun lórúkọ ẹ. Dey play òun lórúkọ ẹ. Ẹ wọ́n tó máa sọ pé mò ń fẹ̀mí mi ìtàkà ẹ̀sìn, ó yá, mò ń fi ta. I have nothing to lose than my life. So wáyé life yẹn gan, kí n tó lose ẹ̀, elérò sungi, elérò sungi, kí n tó lose ẹ̀, elérò sungi. Kò dẹ̀ níjọ lẹ́yìn rẹ fún gbogbo wa. Kò níjọ lẹ́yìn rẹ fún gbogbo wa. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ wọ́n ní ká febi panú jagun, ká fẹ́ ẹ̀sẹ̀ bá wọn kódà sọ́rùn, ká fẹ́ ẹ̀sẹ̀ kọ́rọ́ tán ní ìjẹ̀kù tó ń sẹ́sìn lákòóso. Oòduà fẹ́ bẹ́ẹ̀ ni? Ṣé Oòduà fẹ́ bẹ́ẹ̀ ni? Kí máa torí pé bóyá ẹnìkan sọ wípé kinní kan níbì kan, ẹnìkan jókòó síbì kan, ó ń pàṣẹ fáwọn ọmọ gànfẹ́, kémi ọwọ́ torí ẹ̀ kí n mọ́ wọlé bàbá tèmi mọ́. Kò ní ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀. Ní tó bá fẹ́ ṣe ló máa ṣe. Kó tó wá ṣe tó fẹ́ ṣe yẹn, kó tó ṣe tó fẹ́ ṣe yẹn, gbogbo ara ayé máa mọ̀ wípé orí ń tà ń fa yìí, orí ibẹ̀mí ni ò ní bẹ̀bẹ̀, orí ẹ̀yìn ẹ̀mí mi fẹ́ bọ́lé lórí. Then ó máa wà satisfactorily certified pé èyí tó ṣẹlẹ̀ yìí, àwọn ibi tó ti wá. Tá ẹ bá ti ń lorú ẹ̀ ti pẹ́, tẹ́ ẹ ti ń fọwọ́ ọlá gbọ́mọ mẹ̀kúnnù lójú, tẹ́ ẹ ti ń yan ọmọ mẹ̀kúnnù jẹ, tẹ́ ẹ ti ń ṣe ogun tó wù yín fún àwọn ọmọ aláìlẹ́nìyàn kan, má dẹrú ẹ̀wò dọ́dọ̀ tèmi o. Má dẹ irú ẹ̀wò dọ́dọ̀ tèmi, because kò ní jọ lẹ́yìn rẹ fún gbogbo wa. Kò ní lẹ́yìn rẹ.
Àtẹ̀mí àti ẹ kò ní lẹ́yìn rẹ fún gbogbo wa sẹ́, kò ní jọ lẹ́yìn rẹ fún wa. Ah, ah, kí ló dé? Kí ló dé? O ti pe gbogbo àwọn àgbàlagbà tó wà ní Ìbàdàn tán, ẹ̀bọ́n ọmọ yẹn sọ̀rọ̀ kó bẹ̀bẹ̀ o. Àwọn náà ń pè mí lójoojúmọ́. Mi ní ẹ̀bẹ̀ ẹyọ kan báyìí tí máa bẹ̀ sẹ́. Approach the court of law. Àwọn tó gbà mí sílé, àwọn arúgbó alárúgbó tá a rent ilé lọ́wọ́ wọn, tẹ́ pé apartment tí wọ́n rè, apartment tèmi lélẹ́yìí. Bí àwọn ọmọ gànfẹ́ rẹ̀ bí wọ́n ṣe lọ sínú ilé yẹn, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní báǹgì ilé, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo ilé jìgìjìgì. Ìyá yẹn ní àtàtà àkìtàn díẹ̀ ló kù, ìyá arúgbó yẹn, kó tó di pé ọkọ ẹ̀ wá manage jáde pé kí ló ṣẹlẹ̀. Ẹ máa pariwo kẹ́ kí Funny Thinker bóde, kí Funny Thinker bóde. Bàbá yẹn sóun ló ń bí Funny Thinker ni? Ó rent ilé síbí ni, kò lè gbé bí mọ́. Kí ló wá dé tó wá di pé Funny Thinker bóde, Funny Thinker bóde? Àní wọ́n ti kọ́kọ́ wá sí àdúgbò yẹn ní tí mo fi mọ̀ wípé ṣe rí àdírẹ́sì yẹn, ó wà carefully casted ni. Wọ́n ti kọ́kọ́ wá sádùúgbò yẹn tí wọ́n lọ sí ilé tó wà adjacent to my house níbi ọwọ́ aago 8:30, tí wọ́n lọ ń báǹgì ilé yẹn, tí wọ́n lọ ṣe gbogbo ẹ̀, tí wọ́n lọ pariwo "Funny Thinker bóde, Funny Thinker bóde." Táwọn yẹn fi wá pariwo pé kò lẹ́yìn ṣe bẹ́ẹ̀ mú gbé. Àwọn yẹn pariwo pé àwọn ọmọ yẹn tó yẹ Funny Thinker ó lè ó lè. Àwọn bẹ́ẹ̀ sì pariwo, ará àdúgbò jáde kó tó di pé wọ́n wá lọ. Nígbà tó wá di bí ọwọ́ aago 2 sí 3 ọ̀sán ọjọ́ kejì, wọ́n wá wá directly sí ilé ọ̀dọ̀ mi gangan. So wọ́n mi wípé ẹni tó fún wọn ní first address yẹn, ó fún address ilé mi ló give, but àwọn yẹn wọ́n miss ilé. So ìgbà tó wá padà lọ sọ́dọ̀ ẹ̀ ló wá padà tó wá ṣẹ̀ṣẹ̀ direct wọn pé ibi tó yẹ kí wọ́n lọ gangan lélẹ́yìí. Báwo lọ bá lo àbọ̀ ń bọ̀, èèyàn ò ní ṣeré eléyìí kó wọ́n padà lábọ̀. O ò lè oppress tèmi nínú ìlú yìí, o ò lè oppress tèmi. Ẹ̀yìn kẹsẹ̀ ń text ní WhatsApp ẹ, ò bá ti má sọ nǹkan, kí má sọ nǹkan kan, àbẹ́ ìyá wèrè, kí má sọ nǹkan kan. Bá ṣe pa àwọn bá di nìyẹn náà. Maturity, maturity ni wọ́n fi pamọ́ ọlọ́mọ dànù. Ẹ̀yin àti ta ni? Bí n tí ó ṣẹlẹ̀ ó bá tiẹ̀ padà wá ṣẹlẹ̀, léyìí tí mo mọ̀ pé kò ní padà lẹ́yìn rẹ̀ fún gbogbo wa. Bí n tí ó ṣẹlẹ̀ ó padà wá ṣẹlẹ̀ gan-an, ayé ọmọ ibi tó ti fẹ́ wá. Yé mo fi tọ́ọ̀gì lé mi káàkiri lọ́ọ̀rẹ́, mú ọlọ́pàá pè mí sílé ẹjọ́, máa dáhùn. Yé mo fi tọ́ọ̀gì lé mi kiri, kí ló dé? Ṣé mo yáwó lọ́wọ́ ẹ̀mí san ni? Ṣé mo jẹ́ lówó ni? Ṣé mo tẹ ọmọdé apá ńlẹ̀ ẹni? Kí ló wá ṣẹlẹ̀? Kí ló dé? Ṣé lórí àbẹ̀bẹ̀ àbẹ̀bẹ̀ yìí náà ni? Mo ní mi ò bẹ̀bẹ̀. Then do your worst. Do your worst within the ambit of law. Do your worst within the ambit of law. Do your worst within the ambit of law. Ẹ sọ mi dá láì nílé mọ́. Ok, threat ẹ tó fẹ́ carry out ní àbí pé ṣe bó rent ilé ń bẹ̀ yẹn ni? Ńgbà tá a bá lọ ní wọn lára nínú ilé yẹn, wọn ò lè jáde. Ẹ̀ẹ́dẹ̀ tí lọ ní wọn lára báyìí, wọ́n ti lé mi jáde. But n tó fẹ́ sórí tó ń wá lẹ́yìn iṣu kan yẹn, wàá rí lẹ́yìn ewùrà sẹ́ẹ̀ mẹ́ndé gbọ́ra. O máa rí lẹ́yìn ewùrà sẹ́yìn tó ń wá lẹ́yìn iṣu kan yẹn. Èmi máa há ẹ lọ́rùn ní. Ah, n tó ń wá lẹ́yìn iṣu kan yẹn, ó rí lẹ́yìn ewùrà. Èmi ò há ẹ lọ́rùn níṣẹ́. Èmi máa há ẹ lọ́rùn ní. N tá a jọ ń fà yìí, n tá a jọ ń fà yìí, á jọ jẹ̀bi bọ̀ ńbẹ̀ ní lóde ilẹ̀ yìí. N tá a jọ ń fà yìí kò ní jọ lẹ́yìn rẹ̀ fún gbogbo wa níṣẹ́. Sórí bó ṣe dúró lànà tí ò tán àlejò ọ̀lọ́lé mi lọ́rùn yìí pé àfi dandan kí wọ́n mú wákọ̀ wá fẹnu gbolẹ̀ níwájú ẹ̀, tẹ́mi dẹ̀ dúró dúró pé sẹ́. Ah, kí ló dé? Kí ló dé? Ṣé ẹ̀yin lẹ máa kọ́kọ́ lówó ni? Sẹ́yìn lẹ́yìn ọ̀kọ́ lówó ni? Tẹ́ bá ti wá láwọn owó kan kúkú bí owó ẹyẹ báyìí, kẹ́ ẹ máa fi yan ọmọ mẹ̀kúnnù jẹ. Tẹ́ bá ti láwọn agbára kan bí agbára ìlírí báyìí, bí kẹ́ ẹ máa fi yan ọmọ aláìní jẹ lókù. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ṣé nǹkan tó ń bá mi fà ìṣó lè bá ọmọ kọmíṣánná dẹ̀rú ẹ̀ wò? Ṣé nǹkan tó bá mi fà ìṣó lè bá ọmọ Ṣèyí Mákindé dẹ̀rú ẹ̀ wò? Ṣó lè bá ọmọ Ṣèyí Mákindé dẹ̀rú ẹ̀ wò? Ṣó lè lọ́mọ Ṣèyí Mákindé mọ́ rìn ìlú Ìbàdàn? Ṣé nǹkan tó ń bá mi fà ìṣó lè lọ́mọ Ṣèyí ọmọ rìn ìlú Ìbàdàn? Ṣó lè ní kọ́ máa Ajímọ̀bí gómìnà àná, ṣó lè ní kọ́ máa rìn ìlú Ìbàdàn? Ṣé nǹkan tó ń bá mi fà ìṣó lè bá ọmọ Akálà dẹ̀rú ẹ̀ wò? Ṣé nǹkan tó ń bá mi fà ìṣó lè bá ọmọ ọba àdúrà dẹ̀rú ẹ̀ wò? Ọmọ mẹ̀kúnnù náà lẹ̀ mọ́ ẹ̀yàn ẹ̀ jẹ ẹni àlèmúlà lè dì mọ́ fi mí lẹ̀. Do your worst within the ambit of the law. Tó bá bí nìkan bẹ́ẹ̀ mo wrong in any way, they approach the court of law. Do your worst within the ambit of the law. Mi ò lẹ́nu kankan tí máa fi àgbolẹ̀ wájú ẹ̀. Do your worst, mọ́tẹ́ gbọ́ra. Do your worst within the ambit of the law. Do your worst. Do your worst. Fi mi lọ́rùn lẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ṣé mo tẹ ọmọdé ẹ pa nílé ẹni? Ṣé mo jẹ́ lówó ni? Kí ló ṣẹlẹ̀? O ṣe lọ́mọ báwọn yòókù. Ṣé mi nìkan mo ṣe fídíò lórí ọ̀rọ̀ ẹni? O ṣe lọ́mọ báwọn yòókù. Tó bá dẹ̀ bí pé bóyá fídíò tí mo ṣe ó wrong lábẹ́ òfin, then approach the court of law. Fi mí lọ́rùn sílẹ̀. Fi mí lọ́rùn lẹ̀, Monday gbọ́ra. Fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀, òbí mọ tiẹ̀. Monday gbọ́ra, fi mí lọ́rùn sílẹ̀, òbí ọmọ tiẹ̀. Fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀, òbí mọ tiẹ̀. Fi mí lọ́rùn lẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ó wá di pé bóyá tí n bá rìn síbì kan, wọ́n máa wò mí one kind one kind. Tí n bá rìn síbì kan, wọ́n máa wò mí one kind one kind. Ok, ó ti ń fa àwọn èèyàn sọ mi káàkiri. Ó ti wà obvious now. Ó ti wà obvious. Ń jẹ́ ti lè lọ dalé mi rú. Tẹ́ ẹ̀ bá dalé rú tó di pé bóyá ẹ kó àwọn èèyàn láyà sókè, landlord ó pè mí pé kí n má padà lé òun mọ́. Fi mí lọ́rùn sílẹ̀, fi mí lọ́rùn sílẹ̀. Mi ò jẹ́ lówó, mi ò dẹ̀ tẹ ọmọ díẹ̀ pa sílé rẹ̀. Fi mí lọ́rùn lẹ̀, mi ò sí lára àwọn tí ń wálé ẹ̀ wá jàmàlà. Fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀. Mẹ́ndé gbọ́ra. Fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn sílẹ̀. Òbí mẹ́ tiẹ̀. Kí ló dé? Òbí mẹ́ tiẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀? Tó bá mi nìkan bóyá mo wrong in any way, then approach the court of law now.
Kí ló dé? Approach the court of law. Kí ló dé? Kí ló dé? Ta ni ẹ láti máa sọ wípé ẹ ẹran gbọ́dọ̀ mú ẹnìkan wá láti wá fẹnu gbolẹ̀ wájú ẹ? Ta ni ẹ sẹ́? Ta ni ẹ? Ta ni ẹ? Inú Ìbàdàn bí wọ́n ti bí mi, mi ìdẹ̀ ní kúrò Ìbàdàn torí ẹ, mi ní kúrò inú Ìbàdàn torí ẹ. Wá ṣe worst ẹ, then worst ẹ tó bá dẹ̀ máa ṣe, tó o bá ní jẹ̀bi bọ̀, wá ṣe worst ẹ within the ambit of the law ni. Wá ṣe lábẹ́ òfin ni wàá gbà ṣe worst ẹ yẹn, lábẹ́ òfin ló máa gbà ṣe sẹ́, lábẹ́ òfin ló máa gbà ṣe. Mi ní jẹ́ kẹ́ ẹ carry illegal duty lórí mi. Lábẹ́ òfin ló máa gbà ṣe. Àìjẹ́ bẹ́ẹ̀, máa fà ẹ́ láyé lọ́wọ́. Àwọn ayé máa mọ ibi tí ikú mi ti fẹ́ wá. Lábẹ́ òfin ló máa gbà ṣe worst ẹ tó ló máa ṣe yẹn, lábẹ́ òfin ló máa gbà ṣe sẹ́ẹ̀. Monday Igbohora, worst rẹ tó ló fẹ́ ṣe yẹn, lábẹ́ òfin ló máa gbà ṣe, lábẹ́ òfin ló máa gbàdà ṣe fi mí, lábẹ́ òfin ló máa gbà ṣe fi mí lọ́rùn lẹ̀. Ọ̀nà tí òfin là sílẹ̀ lábẹ́ òfin wípé tí anybody bá ṣe nǹkan kan tí ò tẹ́ èèyàn lọ́wọ́, tàbí tí bá èèyàn believe pé bóyá ó lòdì sófin, kí èèyàn approach ilé ẹjọ́ ni. Ìyẹn ló máa ṣe sẹ́ in tó máa ṣe nìyẹn. Èmi ò ní gbà illegality tó ti mọ́ yín lára yẹn. Ṣe rí illegality tó ti mọ́ yín lára, tó yẹ pé kẹ́ ẹ máa carry out oppression in an illegal way, kẹ́ ẹ máa oppress àwọn èèyàn illegally tó ti mọ́ yín lára yẹn, lórí tèmi lẹ́ máa fi ṣòpin, lórí tèmi lẹ máa fi ṣòpin. Tí n bá wrong in any way, you will approach the court of law ní ọ̀gbẹ́ni. Wàá approach the court of law ni.
Ọ̀rọ̀ yìí ti ń kọjá bẹ́ẹ̀ o. Kódà ọ̀rọ̀ yìí ti ń di ejìnrìn ọ̀tẹ̀ bá a ṣe ń pàkan nìkan rú látàrí fọ́nrán tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára lórí ọ̀rọ̀ ọ̀dọ́mọkùnrin Funny Thinker yìí náà ni o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lánàá òde yìí ó ṣe fọ́nrán kan jáde tó pariwo sétí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé kán gbà wọn o, pé wọ́n ti ń lépa ẹ̀mí òun. Kódà tó sọ pé pàápàá jùlọ àwọn landlord ń pè wọn o látàrí pé òun ò sí nìbàdàn, òun lọ ṣiṣẹ́ kan lẹ́kọ̀ọ́. Àti àná náà ti pè ń pé ṣé làwọn kan wà ń wálé, wọ́n wà ń wálé níjẹta, wọ́n wà ń wálé lánàá. Ọ̀rọ̀ yìí ṣeréṣeré là ń pè é, àfìgbà tí Funny Thinker tún jáde lénìí o, tó tú kẹ̀kẹ́ ọ̀rọ̀, kódà tó ń pariwo pé kán fi lọ́rùn lẹ̀, kán fi lọ́rùn lẹ̀, kán jẹ́ kó o ṣayé òun, bí wọ́n ṣe ẹ̀dá ńlẹ́jọ́, kán gbé ńlẹ̀ lé ẹjọ́, kán fọ̀rọ̀ lé ẹjọ́ tó. Bẹ́ẹ̀ dẹ̀ ló ń pariwo pé òun ò lè dọ̀bálẹ̀ fẹ́ni kankan. Ẹ̀yin èèyàn, kí ló ṣẹlẹ̀? Kí tó ní àwọn àṣírí tó tún wà nínú fọ́nrán yìí? Ẹ̀yin èèyàn wa, kékeré lẹ́sìn gbọ́hùn o. Ẹ wò ó, wọn ó tún sí fọ́nrán sílẹ̀ tó jẹ́ pé ẹ tó gbọ́ dẹ́ndẹ́ àṣírí. Ẹ mọ́ gbàgbé lórí ìkànnì pé gbogbo nǹkan tó bá ń lọ káàkiri gbogbo àgbáláyé làá mọ̀ mú wá lọ́lọ́kan òjọ̀kan fún ẹ̀yin olólùfẹ́ wa. Mo fi àkókò yìí mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáláyé níbi tẹ́ ti láǹfààní àtòrí ọ̀fẹ́ tẹ́ ti ń gbọ́ wá, tẹ́ ti ń wò wá. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tẹ́ fi ń wò wá, ojú náà ò ní fọ́ o. Etí tẹ́ fi ń gbọ́ wá, etí náà ò ní dì. Ohun rere létí gbogbo wa ọmọ gbọ́. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa wo fọ́nrán wa, tẹ́ ń like ẹ̀, pàápàá jùlọ tẹ́ ń comment, tẹ́ ẹ̀ tún wá ń tẹ subscribe button yín. Lágbára Ọlọ́run Elédùmarè, ntẹ́yìn náà bá dáwọ́ yín lé, ohun rere báyìí la máa já sí.
Mi àti Monday Igbohora tó di ọtí ọ̀tá àlejò ọ̀lọ́ láti ìgbà yìí wá. Àkọ́kọ́ ná, ẹni ẹ̀gún bá gún lẹ́sẹ̀ ní í ṣe lákàlàkà ta lábẹ́. And then fún ẹ̀yin tí ẹ sọ pé mò ń parọ́, mi ò ní reason láti dẹ́rù nǹkan bẹ́yẹn wò. Tí ì bá yẹ pé bóyá mi ò fẹ́ cast orúkọ àdúgbò yẹn torí safety àwọn tó ń gbé bẹ̀, mi ò bá sọ pé kẹ́ ẹ lọ síbẹ̀, kẹ́ ẹ lọ béèrè nǹkan tí àwọn ọmọ sọta Monday Igbohora fi ojú àwọn tí wọ́n wà ní ẹ̀gbẹ́ ilé tí mò ń gbé, agbègbè ilé tí mò ń gbé, tí wọ́n fojú wọn rí láti bí àná, láti bí ìjẹta, ìjẹrin sí ìjẹta sí ọwọ́ àná, kẹ́ ẹ lọ béèrè tí wọ́n fojú wọn rí. So mi kàn fẹ́ because fún safety àwọn tí wọ́n ń gbé bẹ̀ yẹn, and then fún ẹni agbójú okùn létí ọ̀jẹ̀ ni agba. Sọ ọmọ wípé ó nígbà kan tí ọlọ́rin gbé gómìnà ìpínlẹ̀ Ògùn ṣépè ní ọmọọba Dàpọ̀ Abíọ́dún, tí wọ́n fi DSS wá ọ káàkiri. Ní gbogbo àsìkò yẹn, kò síbi tó wà tí mi ò mọ̀. Mo dé gba series of calls tí wọ́n ń dọ́gbọ́n sọ fún mi wípé àwọn fẹ́ gbéṣẹ́ fún ẹ, kí n fún àwọn ní àdírẹ́sì ilé ẹ̀. Mo ní tí wọ́n bá fẹ́ gbéṣẹ́ fún ẹ, kán gba nọ́mbà ẹ lọ́wọ́ mi kí wọ́n ó pè ẹ́ ní, not by asking me to give them your address. Àwa ò kì í ṣe bẹ́ẹ̀ yẹn tiwa. Ó ti yẹ àwa ẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn. Tó o bá fẹ́ mórí bọ́ nínú ọ̀rọ̀ tí ọ̀rọ̀ yẹn ò wúlẹ̀ sí ẹ̀kan ẹ̀ gan, ọ̀rọ̀ yẹn ò kàn ẹ́. Èmi àti ẹni à ń jọ ń fà lájọ ń fà. So on a normal day, ṣe ló yẹ kó yọra tiẹ̀ kú ò pé bẹ́ẹ̀ bá fẹ́ bá fa nǹkan kan, ẹ wò nọ́mbà rẹ̀ rè, ẹ lọ́ mọ threatening ẹ, ẹ fi èmi lẹ̀. Ṣùgbọ́n nítorí pé láti máa lọ tójú bọlé, lọ máa jàmàlà káàkiri ilé olówó, máa ṣe dandan káàkiri, ó wulẹ̀ sí mọ́ wọ lára. So wàá fẹ́ wà on their good record láti rí dájú wípé o tún padà rí ilé wọn dé, which I don't really care. So for the records, ẹni ẹ̀gún bá gún lẹ́sẹ̀ ní í ṣe lákàlàkàtà lábẹ́ o.
Tọ́ ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ láti jọ gbọ́ yìí o.
Látàrí fọ́nrán tí ọ̀dọ́mọkùnrin Funny Thinker yìí tó fi sórí ẹ̀rọ ayélujára, tó sì ń pariwo kíkankíkan kíkan sétí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kódà tó ń pariwo pé òun ò lè bẹ́nikẹ́ni tí wọ́n bá mọ̀ pé wọ́n lẹ́jọ́ bá ń rò, wọ́n lẹ́jọ́ bá ń dá, káwọn gbalẹ̀ ẹjọ́ lọ. Ẹ̀yin èèyàn, bó o lẹ ṣe rí àwọn ọ̀rọ̀ tí ọ̀dọ́mọkùnrin yìí ń sọ? Bó o lẹ ṣe rí sí? Bó o ló ṣe dún létí yín? Ntẹ́yìn náà bá ní lérògbà, ẹ jẹ́ ká máa gbọ́ lábẹ́ comment wa. Ẹ máa fi èròǹgbà yín, ẹ máa fi sí i. Ẹ wo ibi tá a fi àdàgbé tó yìí sọlẹ̀ sí rè. Bó bá tó ṣe ń lọ, a tó máa mú wa lọ́lọ́kọ̀ òjọ̀ kan sétí gbọ́ ẹ̀yin olólùfẹ́ wa. Àdéhùn àná là ń múṣẹ níbi pé gbogbo nǹkan tó bá ń lọ káàkiri gbogbo àgbáláyé là á mọ̀ mú wá sórí ìkànnì tẹ́yìn náà tẹ́ mọ̀ fojú ara yín rí, tẹ́ sì mọ̀ fi etí ara yín gbọ́. Ẹ má wàá gbàgbé, ẹ tẹ subscribe button yín kẹ́ lè mọ̀ jàǹfààní lóòrèkóòrè bàbá tó ṣe mú fọ́nrán wá sórí ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà. Àdúrà wa sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà ni pé àmọ́ ní sílẹ̀ tẹ àní tẹ́sọ̀ àgbàmọ́lẹ̀ o. Ẹ wò ó, n tá dáwọ́lé tipa wa ò ní ká, àní dáwọ́lé o. Ire báyìí lójú owó rí, ire lójú ọlá rí, ire lójú gbogbo wa mọ̀ rí o. Ìpàdé wa bí oyin, ó dàbọ̀.